Ah, ah, oríire mi tuntun ti dé. Congratulation, congratulation, congratulation. Ah, ẹ wò ó, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó yàtọ̀ sí tí mo ti sọ láti jọ ìjọ yìí. Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la ò fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa kò tó fún yìnyín rẹ. Ẹ ṣé o bàbá. Ah, Ọlọ́run tuntun ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Yorùbá Nation ti tán, ẹ súnmọ́ bí. Ẹ ṣe kí ni? Ẹ súnmọ́ bí kẹ́ come over. Ẹ wò ó, ẹ máa tẹ congratulation, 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 congratulation. Eléyìí yàtọ̀ o. Tí bá sọ fún yín wípé a kú oríire, kẹ́ mọ̀ pé oríire ti dé ni. For real, this is one of the eléyìí tí mo fẹ́ sọ yìí. Ẹ ṣáà máa kọ "God bless Chief Sunday Igboho, God bless Professor Banji Akintoye, God bless Yorùbá Nation, God bless Yorùbá land." Ọlọ́run ti ṣe. Ah, Ọlọ́run, ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣáà máa dúpẹ́, ẹ máa share, ẹ máa share, ẹ máa share, ẹ máa share. Eléyìí tí mo fẹ́ sọ yìí, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó yàtọ̀ sí wọ́n ní wọ́n ní. Kódà gan, mo fẹ́ lè sọ pé kò tí sẹ́ni tó gbọ́. Tí n bá sọ fún yín pé mo fẹ́ sọ nǹkan téèyàn kankan ò tí gbọ́, kẹ́ mọ̀ pé confirm ni, confirm nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ máa pariwo congratulation, ẹ máa pariwo congratulation. A ní bàbá kan ò, bàbá ara tó mọ iyì ọmọ. A ní bàbá kan ò, bàbá ara tó mọ iyì ọmọ, kò fi wá ṣeré bàbá ara. Eléyìí tí mo fẹ́ sọ yìí, ó tún lágbára jù. Ah, kábíyèsí, ah, ọ̀gá mi sà, bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà, ẹ káàárọ̀ sà. Oríire tí mo fẹ́ bẹ́ síta yìí, oríire yìí, ó jẹ́ nǹkan tí a ti ń gbìyànjú, a ti ń gbìyànjú, tí àwọn bàbá ńlá bàbá wa gan tí wọ́n kọ́kọ́ ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn bàbá tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ Yorùbá Nation dání, wọ́n gbìyànjú láti ṣe kínní, wọn ò rí ṣe. Ẹ gbọ́, wọ́n gbìyànjú láti ṣe kínní tí mo fẹ́ sọ yìí, wọn ò rí ṣe. Ṣùgbọ́n àsìkò tí bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, lásìkò tí wọ́n yìí, àríkìní ìṣe kí wá nìkan tí mò ń sọ yìí. Ẹ má yà aládàá, ẹ má yà aládàá nìkan mọ̀, ẹ má yà aládàá nìkan jẹ. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó lọ káàkiri. Gbogbo àwọn tó ń sọ fún yín wípé Yorùbá Nation ti kú, bàbá Akíntóyè kẹ̀, Chief Sunday Igboho kẹ̀, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó gbẹnu tán. Eléyìí gbẹnu tán. Bàbá mi Ọláyọmí Kóìkì, tó bá jẹ́ wọ́n mọ̀ pàkẹ́já mi sà, ọwọ́ mi live. Eléyìí tí mo fẹ́ sọ yìí, ṣe rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ẹ̀rà Yorùbá Nation tiwa yìí, mo fi Ọlọ́run búra fún yín, most of it have not happened before. Ó ní oríire kan tá a ṣe nísinsìnyí tí mo ní kí sáré wá bẹ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Oríire yẹn ti wà lẹ́tẹ̀lẹ̀ bọ̀, torí pé wọn ì tí ní ká sọ síta, gbogbo wa dákẹ́, pàápàá jùlọ àwa tí a súnmọ́ bàbá wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, bàbá mi ọlá, mo fẹ́ lè sọ pé lẹ́yìn Ọláyọmí Kóìkì tí wọ́n jẹ́ spokesperson bàbá tó ní direct conversation, mo fẹ́ lè sọ pé ó lójú ẹni tó máa mọ̀ sọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n ti gbà lọ́wọ́ àwa ọmọ Yorùbá tipẹ́ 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 tipẹ́, tó jẹ́ wípé kò sí gbogbo àwọn tí wọ́n ti ń ṣètò Yorùbá Nation, wọ́n gbìyànjú láti gbà kiri, wọ́n gbìyànjú láti ṣe, wọn ò rí ṣe.
Bá náà fẹ́ ṣe báyìí, wọ́n máa boycott wọn. Tó bá náà fẹ́ ṣe báyìí, wọ́n máa gé wọn lédèé. But mo ní àǹfààní láti sọ fún yín wípé lásìkò bàbá wa Professor Adébánjí Akíntóyè, lásìkò bàbá wa Dr. Chief Commander Ọmọjọmọlọ Ọmọkọ General Actor Chief Sunday Adéníyì Adéyẹmọ Òòṣà, lásìkò bàbá mi, the whitest lion of our time, àwọn kan tí bá ń dárúkọ Ọláyọmí Kóìkì, tí bá ń kí Kóìkì ní mẹ́sàn-án mẹ́wàá, àwọn gullible people, àwọn mad people all over the place kan, wọ́n á máa tẹnu bọlẹ̀ pé à ó wà tẹ́sọ̀ Kóìkì ni, ó ṣe kíní kan ni. You guys are getting it wrong. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, you are getting it wrong. Ẹ fẹ́ mọ̀ ní abájọ ṣe rí nǹkan tí mo fẹ́ sọ yìí? Ẹ tiẹ̀ kọ́kọ́ máa pín ná, ẹ máa pín. Mò ń dọ́gbọ́n dúró dẹ̀ èèyàn wa kí ẹ fi wọlé dáadáa ní o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bíbà yìí. Ní ayé àtijọ́, ní ayé àtijọ́, nígbà tí ilẹ̀ Yorùbá sì ń jẹ́ ilẹ̀ Yorùbá, a ní rédíò kan tó jẹ́ wípé a máa fi ń broadcast. Rédíò yẹn, ilẹ̀ Yorùbá ló ní. Each nation, ìran kọ̀ọ̀kan ló máa ń ní. Mi tí tèmi tí mò ń lọ o, ìran kọ̀ọ̀kan ló máa ń ní rédíò yẹn. Ìran tó bá dẹ̀ ti gba rédíò yẹn lọ́wọ́ ẹ̀, mo fẹ́ lè sọ pé ìran yẹn ti wà useless. Kò kí ń ṣe normal rédíò tá a máa ń gbọ́ yìí o. Now, àwọn Fúlàní, kẹ́ máa rí pé they are very very strong when it comes to jihad, when it comes to religious aspects. Ó ní rédíò kan táwa ọmọ Yorùbá ń lò. Rédíò yẹn, òun làwọn Haúsá hijack. Òun ni first property ilẹ̀ Yorùbá tí wọ́n kọ́kọ́ gbà. Rédíò yìí wà very powerful débi wípé kò síbi tí rédíò yẹn ò lè dé. Rédíò yẹn làwọn Fúlàní ni wọ́n fi ń communicate pẹ̀lú gbogbo ilẹ̀ Haúsá. Ẹ máa rí pàwọn Haúsá, tẹ bá rí ẹni Haúsá, ẹ máa rí rédíò lẹ́gbẹ̀ẹ́. Kò ṣe news ló ń gbọ́, wọ́n ń peṣẹ́ ogun fún wọn ni. Wọ́n lè jẹ́ kó máa mọ oríṣiríṣi àwọn nǹkan. Òun lẹ fi rí tó fi jẹ́ wípé gbogbo àwọn Haúsá, wọ́n máa sọ fáwọn làwọn ní Nàìjíríà, because àwọn program kan wà tí wọ́n ti document tó yẹ kí wọ́n kàn play ẹ̀ sínú rédíò yẹn tí gbogbo wọn ń gbọ́. Òun dẹ̀ ní gbogbo ìwọ̀n Haúsá ṣiṣẹ́ lé lórí. Rédíò yẹn sì làwọn Haúsá ń lò up to tomorrow tí wọ́n gbà lọ́wọ́ àwa ọmọ Yorùbá. Wọ́n sọ di Àrèwá, wọ́n sọ di Àrèwá kìíní kan Islamic radio. Rédíò yìí, ẹ nídìí network, ẹ nídìí anything. Nǹkan tẹ́kọ̀ọ́ nídìí ni pé kí ẹ project anything sínú ẹ̀ from the power house, kí gbogbo èèyàn dẹ̀ máa gbọ́ rédíò. Just buy a radio, tune it there. Ah, a ní bàbá kan o, bàbá àrà tó mọ ìyí ọmọ. A ní bàbá kan o, bàbá àrà tó mọ ìyí ọmọ, kò fi wá ṣeré. Bàbá àrà tó mọ ìyí ọmọ, Akíntóyè bàbá wa o, bàbá àrà tó mọ ìyí ọmọ, kò fi wá ṣeré. Bàbá àrà tó mọ ìyí ọmọ. Now, wọ́n ti gba rédíò yẹn for a long time, débi wípé àwa fúnra wa, àwọn bàbá ńlá bàbá wa, wọ́n ti gbìyànjú, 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 gbìyànjú láti gba rédíò yìí. Ah, wọ́n ti gbìyànjú láti gba rédíò yìí, wọn ò rí rédíò yẹn gbà. Ṣé kí shock yín? Now, rédíò yẹn, òun làwọn Haúsá fi ń gbàgbà wọn, lọ́ fi ń pass information, lọ́ fi ń pass everything. Ebi tí rédíò yìí wá pa wá fùdí, we don't need network to use it. Just get a radio, kọ̀ tune ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, Yorùbá Nation under the leadership of Professor Adébánjí Akíntóyè àti ní rédíò míì. Rédíò táwa ní eléyìí, ó yàtọ̀ sáwọn rédíò tá ti ń pariwo láti jọjọ́ yìí. Rédíò tó jẹ́ wípé it can broadcast under any continent. Nísìnyí báyìí, Àwọn awareness tá à ń ṣe, ó ti wà modernize débi wípé ó ní rédíò kan tó jẹ́ pé Yorùbá Nation ló produce ẹ̀. Gbogbo wa la gbọ́, ta dẹ̀ rí níbi tí mo ti bro, èmi nìkan ni mo broadcast live níbi tí wọ́n ti ṣe launching tó fún wa l'award lánàá, torí pé network kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe bọ̀, torí pé mi ní strong network, torí mi wà nínú Benin, so mo mọ gbogbo àwọn network tactics yẹn, so mo broadcast live. Ó ní rédíò kan tí wọ́n launch níbẹ̀. Ah, Ọlọ́run ò ṣe òjá yóò gbórúkọ rẹ lẹ́nu wá. Olúwa ò ṣe òjá yóò gbà láfíà wa lọ ẹ́. Olúwa ò ṣe gẹ́gẹ́gẹ́ di gẹ́gẹ́gẹ́ di. Bàbá mi Ọláyọmí Kóìkì, mo rí yín, well done sir, respect. Kóìkì Media pọ̀ ju wẹ́rẹ́wẹ́rẹ́ lọ. Nǹkan tí mò ń sọ yìí, bàbá mọ̀. He knew what I'm talking about. Nísìnyí báyìí, àǹfààní máa wà fún àwọn ìyá wa tó wà lọ́jà tó ṣe rí. Àwa ò nídìí àti máa rìn káàkiri mọ́. Ẹ máa rí pé tẹ́lẹ̀, àwa la bẹ̀rẹ̀ awareness, àwa la máa ń fẹsẹ̀ rìn káàkiri, tá máa ń lọ sí everywhere, tá máa lọ máa bá àwọn èèyàn lọ́jà, tá máa lọ máa bá wọn nínú ilé. Àwa tí wá modernize. Mo sọ fún yín, mo ní àwọn bàbá wa Professor Banji Akíntóyè, àwọn bàbá wa Dr. Chief Sunday Igboho, àwọn bàbá wa Ọláyọmí Kóìkì, they are working tirelessly. Wọ́n ń ṣiṣẹ́, wọn ò sinmi. They are working from morning to morning, not morning to night, morning to morning. Kò sójú oorun ló ń jẹ́ bẹ́ẹ̀. They are thinking, wọ́n ń ronú pé báwo ni kíní ìṣe fẹ́ yá. They are working digitally, they are working specifically, they are working unlimitedly. Iṣẹ́ tí wọ́n ń ṣe, ah, tàbá lè ní irú, tó bá yẹ pé a ní irú Ọláyọmí Kóìkì méjì péré nínú movement tí wọ́n ti zero mind wọn pé nǹkan tó bá dé òde, tá bá ní irú wọn méjì àbí mẹ́ta, ó ti tó. Tá bá ní irú Chief Sunday Igboho bí àbí méjì nínú movement, that's all. Tá bá ní irú Professor Banji Akíntóyè bí méjì, that's all. But bó ṣe jẹ́ ọkàn yìí náà, wọ́n ń ṣiṣẹ́ tí millions of people lè ṣe. Ó máa ń dùn mí, ó máa ń jẹ́ nǹkan tó máa ń ṣe mí lọ́pọ̀ bákan bákan nígbà tí àwọn tí wọ́n súnmọ́ bàbá yìí, tí wọ́n á kọ́ dúró sí kọ́nà kan nínú ilé wọn, tí wọ́n á dẹ̀ máa sọ nǹkan tó ju wọn ò tó, tí wọ́n á dẹ̀ máa sọ nǹkan tí tó jẹ́ wípé wọn ò ní any proof fún. Ó máa ń jẹ́ nǹkan tó máa ń yà mí lẹ́nu, because mo máa wò pé kí ló ń ṣàwọn people yìí? Kí ló ń ṣe ẹ̀yin people yìí? Àwa ẹ wò níbi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé nínú Yorùbá Nation nísìnyí. Anytime from now, alarm máa dún. Nǹkan tó máa fi mọ̀ pé àwa ò yọ ẹni tí ṣe, gbangba làṣà tí wọ́n ń ta. Kí ni mo sọ? Gbangba làṣà tí wọ́n ń ta. Àṣà tí wà ò yọ ta. Àṣà tó bá ń yọ ta ni ẹ máa rí tó jẹ́ wípé á dúró sí kọ̀rọ̀ bìkan, a máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ wípé kò lè jáde wá sọ níta gbangba. Ẹ máa tẹ congratulation, congratulation. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa rí congratulation. Congratulation ẹ wà very very important. Kí ni ẹ má parọ́ fún yín, program tí mo ń ṣe, it is not just ordinary program. Mo máa ń sọ kọ̀ọ̀kan fún yín wípé gbogbo àwọn program tẹ́ bá rí tí n bá ṣe, kẹ́ mọ̀ pé program táwọn international communities tó máa ń review ni. Now, tó bá wá dédi program yìí, kọ́ wá rí pé pẹ̀lú adúrú bí mo ṣe sọ nǹkan tó dáa, kọ́ má rí comment bí i 5 million, kọ́ má rí comment bí i 1 million, ó máa wà bákan. Ẹ máa comment, ẹ dẹ̀ máa tẹnumọ́ wípé what we want is Yorùbá Nation, what we want is our nation, what we want is our freedom, we want to be out of Nigeria. Ẹ máa kọ síbẹ̀, we want to be out of Nigeria, we are tired of being pé ó ti sú wa. Mi ò fẹ́ lò àwọn terms yẹn nítorí platform yìí, kọ́ má lọ restrict mi. Ẹ sọ pé ó ti sú wa bí wọ́n ṣe ń jí wa gbé, ó ti sú wa bí wọ́n ṣe ń pa wá, ó ti sú wa bó ṣe ń fìyà jẹ wá, ó ti sú wa bó ṣe fojú wa rí rédèrèdè.
Àwa la máa sọ ọkọ tá a bá fẹ́. Ó jẹ́ kẹ́ mọ̀ pé kí àwọn kan tí wọ́n ń pè fún orílẹ̀-èdè tiwọn kí wọ́n tó lè tẹ̀síwọ̀nù rédíò. Gbogbo ilẹ̀ researches yẹn ń bẹ̀ lánàá. Confam Radio House ó ti wà. Láìpẹ́ láì jìnà, ẹ lọ fọkàn yín balẹ̀. Mo sọ fún yín wípé àwa ò fẹ́ best speaker níbi tọ́lọ́run ran Yorùbá Nation lọ́wọ́ dé yìí. Gbogbo àwọn country of the world tí wọ́n ń pè fómìnira, kò tí sẹ́ni tó ti ṣe nǹkan tí a ti ṣe. We break world record. Ẹ tí lè mọ̀ nǹkan tá à ń ṣe nísìnyí. Ó dìgbà tí a bá na flag sókè, àwọn international communities kan wá, wọ́n ní à láti ìgbà táwọn èèyàn ti ṣe self determination, kò tí sí tó fast bí tiwa yìí. Wọ́n ní ó jẹ́ ẹ̀kọ́ tó yà àwọn lẹ́nu. Àwọn tá à ń broadcast radio live shortwave, tí wọ́n lè broadcast sórí FM, sórí shortwave, sórí everything. Àwọn òyìnbó kan pè wọlé lánàá, àwọn òyìnbó kan pè wọlé lánàá. Wọ́n ní ẹ̀yin tẹ́ bá wo interview tí mo ṣe, ẹ máa rí wọ́n interview bàbá. Wọ́n ní báwo lọ ṣe ṣe, bó lọ́ ti rí àwọn experience tí wọ́n ń lò yìí, because ẹni tọ́lọ́run bá rán, ó yàtọ̀ sẹ́ni tó bá rán ra ẹ̀, ó yàtọ̀ sẹ́ni tó bá kọ̀ dúró sí kọ̀rọ̀ yàrá kan tó ń parọ́ fún àwọn èèyàn. Baba has done excellent. Chief Sunday Igboho has done excellent. Ọláyọmí Koiki has done excellent. All of us has done excellent. Àwọn tí ó yé, tí wọn mọ̀dí abájọ, àwọn lẹ́rí tó attack bàbá, tó ń sọ oríṣiríṣi nǹkan tí wọn mọ̀. Yes, God has done it. Any moment from now, ẹ máa retí alarm. Confirm, mo sọ fún yín. Ah, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe. Bàbá sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ lánàá tó jẹ́ wípé a fẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, a fẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Mo sọ ọkọ̀ fún yín gbà kan, mo ní níbi tọ́lọ̀ wọn wà délé ní, ah, kọ́lọ́ má dojú tì wá níbi tíṣẹ́ Yorùbá Nation délé ní. Ọlọ́run ní àfi tó bá jẹ́ pé kò tí tó àsìkò lọ́lọ́run lè sọ pé ní Ọlọ́run nìkan ló lè dá wa dúró. Àwa dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní dá wa dúró, torí Ọlọ́run náà ló kún wa lọ́wọ́ tí a fi ṣe débi tí a dé yìí. Torí tí ò bá ní ọwọ́ Ọlọ́run nínú ibi táwọn bàbá yìí ṣe dé yìí, ah, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí erin ká ní arérin. Ah, àjànàkú ò lè kọjá ká sọ pé a rí kankan fìrí, irọ́ ni. Ṣé rò pé easy ni kí rédíò tó transmit live nínú country míì? Ah, ẹ lọ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ìyẹn kọ́ làwọn wá ṣe ń bíbà yìí. Ebi tọ́rọ̀ Yorùbá Nation dé yìí, Ọlọ́run nìkan tó lè dá wa dúró lè dá wa dúró. Tí Ọlọ́run bá wá fọwọ́ sí nǹkan táwa ń ṣe, ta ló wá fẹ́ dá wa dúró? Òun làwa fi ń sọ fún yín wípé ẹ má wò wọ́n, ah, ẹ má wò wọ́n, ẹ má wò wọ́n. Nísìnyí báyìí, we are working on how to make sure that that radio goes round. Rédíò tí wọ́n launch yìí, ó jẹ́ rédíò tó jẹ́ wípé o ò nídà ti wà níbi tí network wà, o ò nídà ti wà níbi kíní kan, just fi bátìrì sínú rédíò, gbèsè tí báyìí kó máa gbọ́ ọ̀kọ̀ tó ń lọ ni. Ṣe rí pé oríire ńlá nìyẹn kéèyàn? Òun ni rédíò Biafra tẹ máa ń gbọ́. Orí rédíò Biafra, Nnamdi Kanu ti máa ń pass information sáwọn èèyàn. Nísìnyí báyìí, Simon Ekpa ló ń lò. Òun lẹ fi rí wípé gbogbo àwọn IPOB member, ẹ̀ẹ́kọ́ ìpọ́ dédé jáde, ẹ̀ẹ́kọ́ ìpọ́ dédé ṣe kíní kan. Orí rédíò yẹn instruction ti wá. Ọ̀ nídìí network, wọn ò nídìí anything. Títọ̀dọ̀ tí wá ta ní tà ń lò tẹ́lẹ̀, òun làwọn Fúlàní hijack tí wọ́n ń lò nísìnyí. Ọlọ́run ti wá ṣe nísìnyí àti launch míì lánàá. Eléyìí tí a tún wá launch, ó lágbára ju ti Biafra lọ, ó lágbára ju ti àwọn Fúlàní lọ. Ìta àwọn Fúlàní àtàwọn Biafra lò is just 4 kilowatt.
4 kilowatt ní táwọn lò. Yìí táwa wá ń lò is 400,000 kilowatt. Kò síbi tí ó dé ní gbogbo àgbálá ayé. It can even goes out of earth. Tó bá wà ní space, tó wà nínú bí i Pluto, Jupiter, Mars, tó bá láǹfààní àti gbé rédíò yẹn dání, gbogbo nǹkan tá a bá sọ lọ máa gbọ́ kétékété. That is a very good success. But bí mo ṣe ń sọ yìí náà, a tún sì máa láwọn ọmọ àlè Yorùbá tó máa jáde. Ẹ kí ló ṣe? Àwa náà dẹ̀ ń retí yín. Àti láwọn tí wọ́n sọ ìlú kọ̀rọ̀ lánàá, ẹ wọ́n fún wọn l'award. Ẹ kí ló fún wọn fún? Kí ló ṣe fún? Láyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Yínníyínní kí ni lè ṣe mí ni àwa tó fún award kò kí ṣe frame tó gbé fún wa yẹn. The honour, it is a recognition. Very soon ẹ máa gbélé gbọ́. Ah, ẹ máa gbélé gbọ́. Ẹ̀yin ìyá wa, mo fẹ́ wá fm kẹjọ ẹ hold on. Mo fẹ́ sáré bá yín wá frequency. Mo fẹ́ sọ frequency ẹ̀ fún yín kẹ́ máa gbọ́ lọ. Ẹ jẹ́ kí n sáré gbé kíní yìí sí, bóyá kí lè sáré. Ẹ jẹ́ hold on. Ẹ mọ̀ nǹkan. Ẹ mọ̀ nǹkan nísìnyí báyìí tí mo fẹ́ sáré lọ wá pépà frequency yẹn, ẹ jẹ́ máa fi yẹn fi kí máa fi play polówó ọjà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún heart, ìgbẹ́ ìṣòro àìní sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá.
Mo máa sọ frequency ẹ̀ fún yín sí ẹ máa rí.
Tó ń kọ́ egbògi ńlá Aula Bitter Tea ní kí ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àtegbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pèlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, frequency tí ẹ máa gbé sí òun rèé. Èmi sọ fún yín, mo ní eléyìí yàtọ̀ sí tẹ́ tí ń gbọ́ tipẹ́tipẹ́, ó yàtọ̀ gédégbé. Tẹ́ bá fẹ́ gbọ́, bóyá ẹ wà ní Nàìjíríà ni o, kẹ wà ní Sierra Leone ni o, kẹ wà ní Germany ni o, kẹ wà ní Canada ni o, kẹ wà ní Australia ni o, ẹ wà ní Japan ni o, kẹ wà ní Korea ni o, kẹ wà ní Netherlands ni o, ẹ wà anywhere, Switzerland, anywhere in the world tẹ́ bá wà, you. Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ìjọba pẹ̀lú ọ ti dí àrí. Ok, ẹ mo wà lórí live program báyìí, màá pè é padà. Ẹ gbọ́, ẹ bá fi kíní lẹ̀ o. Àà tẹ́lẹ̀ tó ń ṣe báyìí, èkó ti yé yín. Orí live ni mo wà báyìí díẹ̀ pé padà tí bá ṣe tán. Kí lẹ sọ? Ok, alright. Now, ẹ wò, táwa bá ń sọ fún yín wípé ẹ fọkàn balẹ̀, we mean it. Kò kí ń ṣàwọn tó máa sọ fún yín wípé ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ìyẹn kọ́ láwa ń sọ níbí báyìí. Nǹkan táwa, reality nìkan táwa ń sọ níbí báyìí.
What we are talking about here is reality. It is what you can see. It is what you can feel. It is what you can confirm. Ó yàtọ̀ sí àwọn tó máa sọ fún yín wípé kíní kan kìnìún kan. Tẹ́ pàdé end of the day, story lọ tún máa mú wá fún yín. Tẹ́ bá fẹ́ nísìnyí, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lo rédíò, bóyá lórí fóònù ni, ẹ lọ sórí Play Store, ẹ download Yorùbá Nation Radio. It is registered. It is well and legally documented. It is well and legally documented. Ẹ lọ sí Play Store, kẹ́ tẹ Yorùbá Nation Radio. Lẹ́yìn yẹn, frequency, bóyá èyí tó jẹ́ pé bí àwọn bàbá wa tó wà nílé tí wọ́n lè afford data tàbí tí wọ́n lo Android phone, we have worked very hard láti, because a fẹ́ carry everybody along. A fẹ́ situation tó jẹ́ wípé àwọn kan lọ́wọ́ máa gbọ́, àwọn kan ò ní gbọ́, torí àwọn ìgbèríko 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 kan wà tó jẹ́ pé mọ́tò gan ò dé, tó jẹ́ pé à ń lọ nígbà yẹn, nígbà tí support wà. But nísìnyí ta lè pa àwọn olóṣèlú, wọ́n ti dọ́gbọ́n kó sí wa láàárín àwa náà wá rí strategize. Mo sọ fún yín, mo náwọn olórí burúkú yìí, ìgbà táwọn olóṣèlú wọn wá, gbogbo plan wa on cancel ẹ̀. But Ọlọ́run tó wá fẹ́ tú àṣírí wọn yányán, bàbá tó plant sí wa láàárín, Ọlọ́run lé wọn dànù yẹn, bàbá dé níwọ̀n. Now we are doing very very fantastic. Shortwave radio, ẹ máa gbé rédíò yẹn sí SW. Tẹ bá ti ra rédíò, ẹ rí FM, ẹ rí SW. Ó ń ṣiṣẹ́ lórí FM, ó ń ṣiṣẹ́ lórí SW náà. Shortwave, ẹ gbé sí 11135, 17735 KHZK. Ẹ ti ní níbẹ̀. Once again, 17735. Tó bá jẹ́ lórí FM, 10.74. FM is 10.74. SW shortwave is 17735. Now, ẹ kódà gan, bí mo ṣe ń ṣe program lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ lè tune ẹ̀ sí kẹ́ confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tàbá rérin ká ní arérin. Àjànàkú kìí ṣe fìrí. Tájànà tí erin bá kọjá, erin kọjá ni, kò kí ń ṣe àjànàkú. Ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí tó rán níṣẹ́, ó yàtọ̀ sẹ́ni tó gbéra ẹ̀ dìde. Fẹ́yìí tẹ́ bá fẹ́ ní update lórí ọ̀rọ̀ official radio tó wà well documented tí wọ́n launch, ẹ pè wá sórí plus, tàbí fún ìpolówó ọjà tàbí fún any other update, ẹ pè wá sórí +229 57747970, +229 57747970. WhatsApp number mi nìyẹn. Tẹ́ bá pè direct, kò lè lọ, but WhatsApp, ó máa lọ. Once again, God bless you all. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ẹ kẹ jẹ́ kí congratulation yẹn máa roll. This is too powerful. In the history of man, kò tí sẹ́ni tó break irú àwọn record tá à ń break yìí, because we are well focused. Àwa mọ ibi tá à ń lọ, bẹ́ẹ̀ kẹ̀lẹ̀ rí, a mọ ohun tá à ń ṣe. Àwa yàtọ̀ sáwọn tó ń fi ẹnu ẹnu fi ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé ẹ máa gbọ́ segregation, succulation, occupation, kìnnìkanṣan, petition, congratulation, adonition, kìnnìkanṣan, menstruation, everything là ń gbọ́. Àwòrí kókó. Wọ́n gbowó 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 gbowó, wọ́n parọ́ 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 débi pé wọ́n sá fún wọn. Ó lágbára. It is serious. This is very very serious. Ó dẹ̀ máa da kí wọ́n lọ change ways wọn. Á da kí wọ́n lọ ṣe kí ni, kọ́ lọ change ways wọn. Ẹ darapọ̀ mọ́ olóríire. Olóríire làwa o, olóríire làwa. Ọba òbẹ́ ní kọjá, ọba kí gbogbo lé. Ọba òbẹ́ ní kọjá, ọba kí gbogbo lé. Àkàwà ò tí ẹ mọ̀ bóyá nìkan bá wa jà, ṣùgbọ́n wọ́n tó bá fẹ́ ṣò olórí mẹ́rin tàbí olórí márùn-ún jáde, kó wá sọ̀rọ̀ sí wa lórí award tó fún wa, wà á mọ̀ pàjánù kọjá, mo rí nǹkan fìrí. Àṣìpa òwe ni.
Bàbá àgbà àgbẹ̀lú máa ta Yorùbá Nation kì í ṣe peace o. Torí pé kí n jágbàjàgbà lórí ọ̀gẹ̀dẹ̀ yá ẹ́ ìtẹ̀kùtẹ̀ ló ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo orí wa síbi kíkí ó bá yín o, kíkí ó lẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìyàwó Oòduà là sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe.
A tún ti ní TV.
Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó owó bàbá dábò ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Olórílẹ̀ Ìgbòho ṣá. Àbúrò ọkọ̀ Fúlàní. Èṣù táwọn ṣá. Ìgbòho ṣá. Ìgbòho ṣá. Àní kẹ́lẹ́kúrẹ́ mẹ́wẹ́ so. Kálágùn tọ́lágùn so. Ojú làgùn báwo ni mo ẹkùn lé. Lọ́nìsàn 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 bàbá lóníkẹ́ máa sọ̀rọ̀ tó. Àwa ní ìyàwó Olúwa o. Àti ọ̀rìn ìdọ̀tà kọ́rí odò onílẹ̀gbẹ̀ odò ṣìbàtà nílẹ̀gbẹ̀ odò. Àti pé sàmọ̀ pé 100 ọdún àjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun kò sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹ̀rú mọ́. A ò ṣẹ̀rú mọ́. Àlọ́pàá ń bẹ̀ yẹ̀ wò. Ìgbòho ṣá ló ṣá o. Ìgbòho ló ṣá bí ká ló ṣá o. Tí bá ní ká ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho ṣá o. Mazọ́lá lẹ́tà tẹ́lẹ̀ TV. Bàbá lára ṣe bá ń lọ ní ká máa lọ pé gbòòrò ẹ̀dìyẹ ní kòkó ìwọ̀n. Kò sí kankan àti lọ àti bọ̀ nígbà ní ká máa ṣe dé. Làwọn bá ní àwa lọ́mọ ìràwọ̀ kúra o. Àwa lọ́mọ ìràwọ̀ kúra o. Nílẹ̀ bàbá lẹ́gbàá nínú ẹ̀dá nínú àgbà òkú táwa ní ìṣètì Sunday. Àwọn Sunday Ìgbòho èèyàn máa ń bẹ̀rẹ̀. Òdìgbà tó bá sọ mú mọ́ wa láyọ̀gbà ò tẹ́sẹ̀ẹsẹ̀ ọ̀gá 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 ọ̀gá. A ní kéléwúrẹ́ léwúrẹ́ so, kálágùn tọ́lágùn so. Ojú làkùn bá òyìnbó ẹkùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Bíi Professor Bánjí Akíntóyè, bàbá pẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè,
Àríkẹ́pẹ́ èèyàn lè yọdún máa lò.
Yèyé kúkú,
Màmá màmá lẹ́tẹ̀.
Ẹyẹ òní torí ìjẹ, ó ṣàìsàn láyé. Ìbà rẹ bàbá ẹ̀ bá ní gbogbo Ẹ̀gbá èèyàn aláìlúta. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń bẹ̀rẹ̀ à. Freedom fighter na you be our own mate. Mo kí ẹ sábẹ́lẹ̀ ìbà rẹ ọ̀kú ṣe mi ò.
Pẹ̀lú gbogbo àwọn máa gbà
nínú ìlà Oòduà.
A ní kéléwúrẹ́ léwúrẹ́ so, kálágùn tọ́lágùn so.
Ojú bàkùn. Once again, God bless you all. Ẹ kẹ́ bá wa pín, ẹ like, ẹ love, ẹ share. Ẹ má gbàgbé láti subscribe, kẹ́ dẹ̀ tan notification yín for more program to come. Kẹ́ dẹ̀ bá wa ṣe kí ni, kẹ́ fún wa ní super sticker as the Lord bless and provide for you. God bless you all. Yorùbá Nation, no going back.